Extract information from someone, you go just kill am like that. Ó ṣe báyìí ṣe ṣe fẹ́ information lára ẹ̀. Kó dáa now.
But there's no point now, tá bá keep ẹ̀. Ṣọ́ máa jẹ́wọ́ ni? That's the question.
Ikú tó ń kojú gbẹ̀yìn ni ewé ló ń pa mọ́ mi. Ṣé kò ń ṣe wípé àwọn tí ò ní nǹkan ṣe pẹ̀lú káàdì?
What is the next line of action?
Judah, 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 Judas, no, na, Judas. Má ṣe dá mi wò. Láti yé.
Sọ wípé ìlera ọ̀sán kò wá pa ẹ̀wọ̀ yìí.
So I need láti jókòó. We need the next step to take.
Kó bá mi fọ́ èyí tó wà ní rájò ẹ̀ kó fọ́ lórí dànù.
Igi tó jọ́pẹ̀, ó máa ń fi ọ̀nà sílẹ̀ nínú àwọn. Níbo lẹ ti rí ọlọ́pàá tó ń pa police dog?
Ta ló fún ẹ ní aṣọ tó wọ̀?
I'm sure you know you can always count on me.
Ó ṣe máa stress ara rẹ̀. Ó mọ iṣẹ́ tí mò ń ṣe náà.
Let's do 80-20.
I'm giving you guys just 24 hours to get it.